Yes, good day, everybody watching all over the world. Yeah, we are going to discuss something about Atiku and Kwankwaso. But the main person that we want to talk about is Tinubu. But who is really learning from Tinubu between Atiku and Kwankwaso? Because now, Kwankwaso is about to decamp to APC and is giving APC some condition. If they can comply, yes, he can join them because he's part of the people that started APC. Not really the founder, but he's part of the people that started APC. But who is really learning from Tinubu? Is it Atiku or Kwankwaso? I want my viewers to comment, please. Because I really want us to understand something. Sacrifice is very important in politics. Let me say, in everything that you want to do, if you want to be successful in life, sacrifice is very mandatory. You need to understand that you have to sacrifice something before you get something. Now, ẹ jẹ́ ká ṣe báyìí. In now tí Kwankwaso fẹ́ padà ń sìn, èmi rí pé Kwankwaso ó fẹ́ sacrifice 2027 fún Tinubu so that òun máa lè padà wá ní 2031. Nǹkan tó ń tà láti fẹ́ ṣe nìyẹn, because he believe that is now South turn. If tí South bá parí tiwọn ní 2027, tí South bá parí 2027, ó máa bọ́ sí North, then APC àti àwọn followers àwọn á lè support òun náà. Because ẹ má gbàgbé, in 2014, nígbà tí Kwankwaso, Atiku àti Buhari tí wọ́n contest, ẹ a mọ nǹkan tí ẹ mọ̀ pé Kwankwaso beat Atiku at that time with maybe like about 20 votes, because Atiku pull be like 950 something, òun pull be like 970 something. Now, let me leave that place. In 2024, nígbà tó máa ṣe election, Atiku was in PDP, Kwankwaso was also in PDP. Because of the issue tó ṣẹlẹ̀ láàárín Ọbásanjọ́ àti Atiku, Atiku move wá sí ACN. Kò lè bí ẹ̀ pressure yẹn, ó move wá sí ACN. From ACN, ó contest, wọlé. Kwankwaso move from PDP to APC in 2024. They contested with Buhari and Buhari won in primary. Now, ó dúró síbẹ̀ for a while. Ó bẹ̀rẹ̀ sí ní issue pẹ̀lú Ganduje ní APC. From there, ó kúrò ní APC, ó bẹ̀rẹ̀ sí build the political empire. From building his political empire, ó create NNPP láti counter Ganduje. Now, kò contest against Buhari because ó mọ̀ pé Buhari pull a lot of crowd ní north, ó dẹ̀ ní support Tinubu, ó mọ̀ pé òun ò lè wọlé, so ó dúró de 2027. So to me, he tried to make move láti create sacrifice, láti build àwọn èèyàn. He started building people in the north. Now, Atiku was there, was in PDP, but I don't want to go to Atiku case now. From there, in 2027, he came out. In 2023, he came out to contest because he believed that he has built his empire to the extent that he can contest election. So he contests with President Asiwaju Bola Ahmed Tinubu. And Tinubu has built his own empire láti 2007. Lòun ti ń build the empire bọ̀, but I don't want to talk about his own political empire, because under political empire Tinubu, I can mention more than 40 people tí Tinubu ti build, but ibẹ̀ kọ́ ni mo ń lọ. Now, Atiku, in the other hand, òun wà láyé tiẹ̀ in PDP, moving from one PDP, going back again, move to back, going back again. Now, in 2023 now, he contested. He now believe that, Kwankwaso now believe that, no, I can't win this election. Tinubu try láti fà á mọ́ra, ó reject it. Now he now realize that the only way he can win this election is by supporting Tinubu, and that is the reason why he's coming out again to tell them that, okay, I'm going to give you guys under one condition. You can't just use us and dump us. What can you do for us? You don't you want to sacrifice this 2027 election. You don't want to contest with Tinubu, but you want Tinubu to at least kó sọ àwọn nǹkan kan tó máa ṣe fóun in case in 2013, 2031. That is what is going to happen. And let me tell you, let me shock you. Now, Kwankwaso sì ti ready láti sacrifice ẹ̀, but Atiku believe that he can do it without anybody. Now, let's now talk about Atiku. Atiku is not ready to sacrifice at all because red-made party Atiku máa ń fọ́ ló máa ń wá. Tó bá yẹ tó wà ní red-made party yẹn, kò ready láti sacrifice. Even tó bá jákulẹ̀, ó máa kúrò bẹ́ẹ̀ ni a ti lọ síbòmíì. That is the strategy, and that strategy can never work. And that's the reason why I said Tinubu will win this 2027 election. He's going to win this 2027 election. Now, Atiku contest ní under ACN. He left the ACN and go back to PDP. Contest with Jonathan. He failed. He failed. Now, like that's two times. Padà again, ó tún padà wá sí APC again. Ó tún wá contest. Ó lose ní APC. Ó tún padà again. Ó tún padà sí PDP. Ó tún padà sí PDP láti contest against Buhari. Kò tún wọlé. So ẹni bó ṣe ń jump up and down, jump up and down without sacrifice. Now, this 2023, he believe that he can win that election. And meanwhile, Kwankwaso ti split vote ẹ̀, Peter Obi ti split vote ẹ̀. Tinubu won that election because of that. Now, Kwankwaso now seeing that if he contests against Tinubu, with Tinubu, he can't win that election. So he's trying to know, okay, let us work together so that Tinubu can support him in 2030, in 2031. That is his agenda, because ó mọ̀ pé time north nìyẹn. Ó ti kúrò ní south, ó ti bọ́ sí north nsìn. Now, ẹ jẹ́ ká tún build ẹ̀ báyìí. Tinubu has started building people since 2007. Since 2007 ni Tinubu tó ti ń build àwọn èèyàn. The first person tẹ́lẹ̀ believe pé Tinubu kọ́kọ́ build ní Fáṣọlá. From Fáṣọlá, ó build Arẹ́gbẹ́. From Arẹ́gbẹ́, ó build Ọ̀ṣínbàjò. From Ọ̀ṣínbàjò, ó support Amosu. From Amosu, ó support Èkìtì. From Èkìtì, ó support Ẹdó. Ó bẹ̀rẹ̀ sí ń build empire yẹn lọ. Ó wọ north, ó bẹ̀rẹ̀ sí sponsor àwọn senator, àwọn House of Rep ní north. Majority, most of àwọn tó wà ní APC sí tó jẹ́ pé northern ni wọ́n, most of them wọ́n Tinubu ló sponsor wọn, just to start building his own empire. So it's difficult for anybody to defeat Tinubu in 2020, in 2027. Just take it or leave it. So for anybody to now compare Atiku and Tinubu together, the difference is clear. It's not a magic. It's not a magic. Tinubu is going to beat Atiku more and more. So all this gang up, the coalition, to me is nothing. Because you can't just say, okay, because you want to start spreading propaganda, that one is going to make you win election. That is a lie. Like El-Rufai saying that if they allow Tinubu in 2027, is going to be the Nigerian president for life. That is just rubbish. Lójú ti tèmi, it's nothing. Because this man has done his assignment and he believe that this is how I can win this election. And when we talk about the politics, government, Tinubu, the policy tí Tinubu lay down tó kọ́kọ́ bring in, it started yielding result. Don't let us deceive ourselves. We can see improvement in the power sector. Our dollar is now stable. Àwọn kan lè gbẹnu sókè sí kan ní kí ló bá ó sí nílùú nígbà tó sọ pé máa yọ subsidy, àbí Tinubu nìkan sọ pé ó máa yọ subsidy? Tí Jonathan bá yọ subsidy, 700 ló máa dúró sí, àbí? Tí Peter Obi bá yọ subsidy, 700 ló máa dúró sí, àbí? Ẹ máa sọ gbogbo statement yẹn mọ́ pé ṣé nǹkan tó bá nìyẹn. Everybody náà máa yọ subsidy. Kò ní bẹ́ẹ̀ yọ subsidy tí kò ní affect dollar láti rise. The only thing tí a kan máa sọ ní pé okay, bí àwọn wastage of resources, our money, fine. Mo rí pé wọ́n ní issue gbẹ̀ yẹn, ó jẹ́ kí Tinubu ṣe nǹkan kan sí area àgbẹ̀ yẹn. Ẹ fi sọ pé káwa sacrifice, kẹ́yìn má sacrifice, fine. But if anybody telling me that kí ibo èló ló bá dọ́là, question yẹn ò kò bá ẹni tó ní làákàyè lọ, because all of them say they are going to remove subsidy, and no matter how they remove subsidy, ó máa dọ́là náírà máa fall gan, ó máa fall. But for the fact that When this man came in and removed subsidy, the naira went to like about 2,000. Then gradually, the naira now started getting stronger. Now come down to like 1,400 and something now. 1,400 and something now. 1,400 and something. Now, you can't say the man is not trying because it's not Tinubu that created the problem of Nigeria. Wọ́n bá sọ pé ta ló create the problem Nigeria, àwọn North ni. Because àwọn ló wà ní government for long. So to me, I believe that what El-Rufai and Atiku is planning, they are just deceiving themselves. If El-Rufai cannot win his own state for Tinubu, ẹ mọ etí nǹkan tí wọ́n fi pull, tí wọ́n fi win election mélòó ní bíi 50,000 àbí tàbí mo ní 50,000. PDP win election ní Kaduna State now with over 100 or 150,000 votes. But meanwhile, nǹkan tó máa fi ń compare ní pé ṣebí Tinubu náà lose election with how many votes? 5,000 àbí 10,000 votes. And it's because there is a issue wà ní Lagos State by then ló fà á. Nǹkan kan ń ṣẹlẹ̀ ní APC nígbà yẹn, and that's the reason why. So ẹ báyìí ká deceive ara wa. We need to believe that, we need to know one thing, that Tinubu is trying his possible best to reshape this country. Kò sí bí ẹ̀sùn máa kọ́kọ́ débi kan tó bá scatter nǹkan kan tó wá ń tutù, ó máa affect so many people, and nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. But to me, the policy that Tinubu laid down is yielding results. Ó lè má ti affect àwọn èèyàn positively púpọ̀, but we are going to get there, because most of these people, Peter Obi, Atiku Abubakar, El-Rufai, yes, opposition ni wọ́n. Kò sọgbọ́n kọ́ má spread the rumour, kò sọgbọ́n kọ́ má spread propaganda, is their work. But saying that the North is going to come in 2027 is a lie o. It's not going to happen. Tinubu máa parí 20, ó máa parí 8 years ẹ̀. If you people in the North don't say anything when Atiku, when Buhari was there, tó ń yá tó ń print, ẹ mọ etí Buhari print ni, ẹ mọ etí Buhari print ni. No northern has come out and say anything about it. Ẹ ní wọ́n fẹ́ collapse Nàìjíríà gbà yẹn o, ẹ ní wọ́n fẹ́ bà Nàìjíríà jẹ́ ńgbà yẹn o. But wọ́n wá débẹ̀ láàrin 2 years to 2.5 years, ó wá ní lára. You have not seen anything. Atiku Abubakar, El-Rufai, you've not seen anything. He's going to use his 8 years. Kí ni Atiku jáde sọ nígbà tí Buhari? Kí ni El-Rufai jáde sọ nígbà tí Buhari? None of them come out. All these leaders that you are seeing, they are selfish. Though all politicians, including Tinubu, they are all selfish. They know what they are doing. They are playing game. But èmi máa sọ bí wọ́n sọ. You people cannot just continue deceiving us. No, it's not going to happen. But this 2027 election, we are going to see what is going to happen. But now Kwankwaso ti realize pé jẹ́ kí n sacrifice 2027 fún Tinubu so that by 2031 òun á lè wọlé.